A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Mo kàn fẹ́ fi eléyìí ṣe short clarification nípa àwọn irọ́ eléyìí tí Abubakar Imran Mọ́lásán tí ó sọ síta. Ìmọ̀ program ibi tó ti sọ, ó ṣeé ṣe kó jẹ́ pé lórí mímbàrẹ̀ ìlú wọn òun ló ti sọ ọ̀rọ̀ yẹn pẹ̀lú ọkọ̀ tó dẹ̀ ń jẹ́. Ó ṣeé ṣe kó family pẹ̀lú Mufti Ìwó. Lóòótọ́, àwọn ọ̀rọ̀ tó sọ kò yẹ kí ó jọ wá lójú, ṣùgbọ́n tí wọ́n bá ń parọ́ mọ́yàn, téèyàn bá wá dákẹ́ tó ń tòun ò sọ wípé ah, n tó ń sọ yìí irọ́ ni, a jẹ́ wípé ó ti gbà wípé irọ́ tó ń pa yẹn òdodo ni. So kí irọ́ rẹ̀ má bàa wá di òdodo, ìyẹn ló mú mi jáde padà. Mo dẹ̀ ti sọ wípé má dáàmà tẹ̀yìn bá ṣe tán láti máa parọ́, àwa wà níbí báyìí fún yín láti máa jẹ́ kí n ti ń jẹ́ òdodo kí ó hàn sí gbogbo ọmọ aráyé. Ọlọ́run kó ṣàlékún ṣíṣẹ́kù wa látàrí ti dáadáa. Àkọ́kọ́ nínú àwọn allegations tí ọkùnrin tí mo pè ní Abubakar Imran ọmọlásán yẹn tí ó fi kan ń fi ọ̀rọ̀ yẹn kan Mudirul Markaz láti máa fi gbé iyì fún ẹni tí wọ́n ṣe ní idol ìyẹn sí ìlú wa. Ó wá ń sọ wípé Islam lọ òkè nínú ìlú Ògbómọ̀ṣọ́ nígbà tí ìmáàmù dé. Ẹ jẹ́ máa lò bẹ́ẹ̀ because òun náà ló sì ń kírun nínú mọ́ṣáláṣí yẹn. So nígbà tí ìmáàmù dé, ó ní Islam lọ òkè ní Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n àwọn ń rẹlẹ̀ káàkiri ni níbi tí àwọn ń rẹ Islam nílẹ̀ káàkiri ni níbi tí àwọn wà. Ẹ̀ tí mo fẹ́ sọ fún Abubakar Imran yẹn òun ni wípé kíni, ìgbà tí ọmọ yẹn dé, òun kọ́ ló gbé Islam lọ sí òkè. Ó dáná, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló fẹ́ sọ, màá sọ fún ọ pé church mélòó òun ni wọ́n ti convert padà sí mọ́ṣáláṣí lẹ́nu ìgbà tí ó dé? Pásítọ̀ mélòó òun ló ti di mùsùlùmí lẹ́nu ìgbà tó dé? Mélòó ń làwọn èèyàn tí wọ́n ti gba Islam látọwọ́ rẹ̀ nígbà tó dé, tẹ́ ẹ sọ wípé Islam ń lọ sókè sí ni? Irọ́. Bí Islam ṣe wà ní Ògbómọ̀ṣọ́ lánàá, níjẹta, níjẹrin, òun náà sì ni ó wà di ìsín. Àwọn tí wọ́n ń jẹ́ mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ ń gbà yẹn, àwọn náà ni wọ́n ń jẹ́ mùsùlùmí di ìsín. Àwọn tí wọn ò kí ń ṣe mùsùlùmí nígbà yẹn, àwọn náà ni wọn ò kí ń ṣe mùsùlùmí di ìsín. Tá a bá fẹ́ sọ pé àwọn tí wọ́n mú Islam lọ sókè l'Ógbómọ̀ṣọ́, àwọn ni àwọn bàbá àná, àwọn bàbá àjẹta, bí ká máa sọ bàbá wa Fọdúlátù Sheikh Alimam Siddiq Aminulayi. Nẹ́tíwọ̀kì òṣèré, ẹ má bínú. Kọ́lọ́n kó bá a ṣe àlékún ìkẹ́ Imam Yellow. Àwọn ni wọ́n jẹ́ imam fún ìjọ Akhbaruddin ní àná. Bàbá yìí, àtọ̀sán àtòru òun ni wọ́n fi máa ṣe wáàzí káàkiri, tó dẹ̀ jẹ́ wípé púpọ̀ àwọn ọmọ ẹlẹ́sìn míì òun ni wọ́n gba Islam látara dáwà bàbá Yellow tí mo sọ yìí. So àwọn yẹn, àwọn ni adé kìlú okun adé kẹ́sìn ó dàgbàsókè nínú ìlú. Bákan náà, bàbá mi Imam Adétayọ̀, nínú àwọn tí wọ́n wẹ àwọn kèfèrí paraku àti àwọn ẹlẹ́sìn míì náà sínú Islam wa tá ń sìn yìí, nínú wọn òun bàbá wa Adétayọ̀ náà wà, àti àwọn àgbààgbà bẹ́ẹ̀ nínú Islam l'Ógbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ìfẹ́ kógùn ni ìbá máa list àwọn àáfàá yẹn lẹ́yọ kọ̀ọ̀kan tí ń dẹ̀ máa ka achievement wọn nípa Islam Ògbómọ̀ṣọ́. Èyí tí mo wá tó wá fẹ́ fi kún níbi tó wá ta fàṣí lókè lọ́hùn wípé àwọn rẹ̀ Islam lẹ̀ káàkiri ni. Ẹni tí ń tan nẹ́ẹ̀sìn òun ni ẹni tí ń kọ́ àwọn ọmọ ní ẹ̀sìn, òun lẹni tí ń kọ́ àwọn ọmọ ní kéwú, a lè pè ní ẹni tí ń tan ẹ̀sìn. Lọ wo àwọn ọmọ kéwú bàbá Mudirul Markaz níbi tó ń ta fàásì yẹn, lọ wo àwọn ọmọ Markaz káàkiri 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 ní gbogbo ìlú. Ó fẹ́ẹ̀ lè sọ pé ìlú tí wọn bá ti sọ Yorùbá òun lè ní bá Markaz. Kódà Darul Hijra ń bẹ ní Kano, èyí tí Ọlọ́run gbọ́wọ́ bàbá wa Adam Fulani, Yahya Fulani tó bọ́ wọn gbé kalẹ̀. Bákan náà, ọmọ Ìgbò tó ti ń kéwú nínú ilé ẹ̀kọ́ Agége yẹn nísìnyí, tóun náà bá dáfà tó bá padà sínú ìlú wọn, òun náà tún kún ẹ̀sìn nìyẹn. Ó túmọ̀ sí pé gbogbo ògbà, gbogbo sẹ̀mí ayé bàbá wa Sheikh Adam àti bàbá Mudirul Markaz lónìí, bàbá Sheikh Muhammad Habibullah, wọ́n fi gbogbo ìsẹ̀mí ayé wọn, wọ́n fi ń gbé Islam ga ni, wọn ò fi rẹ Islam nílẹ̀ nígbà kankan.
So wọ́n dẹ̀ ń polongo báwo ni Islam ó ṣe máa ní ìdàgbàsókè. Ọ̀kan nìyẹn. Ẹ̀kejì nínú àwọn allegations tó fi kàn wọ́n, ó ní wọ́n tún mọ́sálásí ṣe, ṣùgbọ́n àwọn ń bà á jẹ́ ni. Ta ló tún mọ́sálásí ṣe? Ẹ fẹ́ tọwọ́ bọ̀ alẹ́ nu, ṣùgbọ́n àní sọ̀rọ̀. But àwọn tí ẹni wọ́n tún mọ́sálásí ṣe yìí, àwọn kọ́ ni wọ́n ṣe, àwọn èèyàn ni wọ́n ṣe mọ́sálásí. Ẹyọ kan, nǹkan ẹyọ kan tóun lè sọ wípé bóyá pé òun ṣe lára mọ́sálásí yẹn, òun ni àwọn canopy tí wọ́n ṣe sí ẹ̀gbẹ́ ọ̀tún lọ́dọ̀ àwọn ọkùnrin àti ẹ̀gbẹ́ àlàáfíà lọ́dọ̀ àwọn. Yìí dẹ̀ ní tí ẹ bá débẹ̀, ẹ tẹ bá rí nígbà tó ń fẹ́ ṣe, ẹ rí wípé wọ́n ń gba donation ni lẹ́yìn jimá. Lẹ́yìn ìgbà tó ń bá kí jimá tán ni wọ́n máa ń sọ̀rọ̀ pé ẹ a fẹ́ ṣe nǹkan báyìí o, torí àwọn tí ń dúró níta láti pé ká fi nǹkan bò wọ́n lórí, káwọn náà lè máa rábẹ́ òòrùn sásí. Wọ́n wá ń gba owó yẹn sínú personal account ẹ̀. Òun nìkan ló mọ bówó ṣe ń wọlé, òun nìkan ló mọ iye tí ń wọlé. So nígbà tó kéde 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 kéde, nígbà tó sọ pé, ah, ẹ má san sanwó sínú account yẹn mọ́ o, iye tá à ń wá ó ti pé o, ó ti lé o, tí wọ́n fi ṣe canopy yẹn, èló ló pé, èló ló lé, ibi ó lékù sí, ibo ni wọ́n kó sí? So èèyàn ń jalè, ẹ sọ wípé ń ṣe dáadáa. Ṣùgbọ́n mo sọ ní program tí mo ṣe láàárọ̀ wípé ń bẹ nínú àwọn ìfowópamọ́, tẹ bá rí wọn báyìí, ẹ lọ́mọ, ah, ẹni eré tán, ẹni eré lélẹ́yìí. Ṣùgbọ́n lọ́dọ̀ tiẹ̀ gan, òun náà mọ̀ pé kí ni bàbá ńlá olórí burúkú òun ni òun. Nínú àwọn àlàyé ọ̀rọ̀ òun nìyẹn. Tẹ́ ẹ bá wá wo bàbá Mudirul Markaz, ẹ lọ wo Agége, ẹ lọ wo Agége. Mo wo program bàbá tí wọ́n ṣe ní àná kò ní Tuesday lánàá, Monday, program tí wọ́n máa ń ṣe ní every Monday yẹn. Mo àárọ̀ yìí lèmi tó ráyè wò. Ìgbà tí mo wò, bàbá ń sọ pé àwọn kan wọ́n pera wọn ní àwọn Americans tí wọ́n wà concern nípa tí ń ṣẹlẹ̀, wípé wọ́n wá allegation kan wọn wípé ìṣèjọba táwọn ń lò dictatorship, ìṣèjọba dictatorship làwọn ń lò, wípé àwọn kan apàṣẹ wà ń làwọn ní táwọn bá fẹ́ ń làwọn ń ṣe nǹkan kan. Bàbá wa rẹ́rìn, wọn ní àwọn ò ní fún wọn lésì, but èsì táwọn ò fún wọn ni wípé tí bàbá àwọn bá padà wọnú ọgbà lágége lónìí nísìnyí, báwọn ni bàbá àwọn ó ṣàdúrà fún ni, bẹ́ẹ̀ yín tẹ̀ ń fa allegation kan àwọn èyí ni bàbá àwọn ó ṣàdúrà fún ni. Àwọn fẹ́ wò ó because ó ní báwọn ṣe bá inú ọgbà nígbà táwọn jẹ, nígbà táwọn bọ́ sí ipò khilafa, ó sì ní ibi táwọn ti gbé dé nísìnyí tí wọ́n tún gbé lọ láyé tiwọn nígbà tiwọn òun náà ní yunifásitì. Ẹ lọ wo àwọn ìlú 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 káàkiri, ìní Mudirul Markaz sí láwọn ọmọ tó ṣe pé àwọn ni wọ́n head ìlú yẹn ní imam. Even tògbómọ̀ṣọ́ yìí tẹ́ ń sọ yìí náà, ìyí tóun náà ń ṣe tààsùbù máa ní pé kí ni òun o markaziya ni, which means arafa àrí babalágége ni Mudirul Markaz tòní. Ìmáàmù Ìrágbìjí, arafa àrí babalágége ni Mudirul Markaz tòní. Ìmáàmù Ẹ̀pẹ́, arafa àrí babalágége ni Mudiru Ẹ̀gbá, sorry, ìmáàmù Ẹ̀gbá, arafa àrí babalágége ni. Nínú àwọn ọmọ kéwù, àwọn ọmọ kéwù, àwọn ọmọ kéwù, bẹ́ẹ̀ náà ni àwọn náìbí náìbí náìbí, bẹ́ẹ̀ náà ni àwọn àgbà kànrin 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 nínú ẹ̀sìn, ká tó wá sọ wípé àwọn tí wọ́n ń bẹ nípò ìjọba. So bí bàbá ṣe ń tún mọ́sálásí ṣe ní mọ́sálásí tẹ̀ ń wò ní mọ́sálásí fèkété pé masjid lélẹ́yìí, bẹ́ẹ̀ náà ló ti ń tún mọ́sálásí inú ayé ẹnìkọ̀ọ̀kan ìní wọ́n tún tún ṣe. Nínú àwọn agbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, ó ní ìmáàmù ń gbayì lójoojúmọ́, ṣùgbọ́n àwọn ń tẹ́ káàkiri ni. Subhanallah. Mo sọ wípé àwọn pípù yìí wọ́n fẹ́ ká sọ̀rọ̀, wọ́n fẹ́ tọwọ́ bọ̀ wá lẹ́nu bọ̀. Tó bá fẹ́ mọ̀ bí ń gbayì bí ò gbayì, ìwọ wá s'Ògbómọ̀ṣọ́, ẹ̀tẹ́ ẹ̀ta, ẹ̀tẹ́ iyì ìta, ẹ̀tẹ́ ẹnu lé ni. Program mélòó ni wọ́n ń ṣe nínú ìlú Ògbómọ̀ṣọ́ tó dé síbẹ̀ tí program yẹn tó? Ìgbà tó wọnú ìlú Ògbómọ̀ṣọ́ wá, òun ló pín ìlú Ògbómọ̀ṣọ́, òun ló fọwọ́ká tó fi di wípé gbogbo òjò ẹ̀sìn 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 tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ lónìí, wọ́n ti fọ́ wọn sí méjì méjì. Àwọn kan ṣe fashion sí ẹ̀, àwọn kan ṣe fashion tàwọn tàwátà ń bẹ lórí òdodo. Ọkọ àtìyàwó púpọ̀ wọn iná ti di ọ̀tá ara wọn tí wọ́n ti kọra wọn sílẹ̀. Bàbá àtọmọ púpọ̀ wọn iná ti di ọ̀tá ara wọn. Ṣé iyì wá nìyẹn àbórí burúkú? Ṣé iyì nìyẹn àbí orí burúkú? So ó wá ní wọ́n ń gba yìí káàkiri. Iyì mélòó ló wá gbà? Àpọ́nlé mélòó ló ti ní? Bàbá Mudirul Markaz, iyì wọn ò tún ṣe iyì ìlú lásán, kìí ṣe iyì ìpínlẹ̀ lásán, Iyì state ń bẹ lára bàbá Mudirul Markaz, OON, OON, OON. So iyì gbogbo ìgbà ní bàbá Mudirul Markaz ń gbà. Kò dẹ̀ síbi tí bàbá Mudirul Markaz ó wọ̀ lónìí tí ayé ò ní mì, tí ilẹ̀ ò ní mì níbẹ̀ pé hùn èèkànkan wọ ilẹ̀. Mudiru sọ tí mo dẹ̀ kóòtù wọn, wọ́n sọ wípé kìí ṣe pé mi náà ò lè dá tèmi náà sílẹ̀. Tí n bá dá tèmi náà sílẹ̀, yóò pọ̀ tí ó sì gbòòrò, ṣùgbọ́n ó lè mú àdínkù bá ti bàbá mi, torí wípé kí ni ibi tèmi yẹn làwọn yẹn fẹ́ máa kún mi lọ́wọ́ ni wọ́n fẹ́ máa kún mi lọ́wọ́ lọ. Tí ẹni tí bàbá mi tí mo wá mójútó yóò wá fẹ́ máa láàyè, ọmọ rẹ̀ kan ò sì í bẹ lọ́hùn kí dúkìá bàbá rẹ̀ kó parun. Ìdí nìyẹn tí mo sì mójútó ti bàbá mi, tí mo sì fi ń ná gbogbo ohun tí mo ní, àti ìmọ̀ ni, àti iyì ni, àti ipò ni, àti owó ni, láti fi máa mú ìdàgbàsókè bá tí bàbá mi fi lẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn allegations, wọ́n ní ojoojúmọ́ ni ìmáàmù ń nípò sí, ojoojúmọ́ làwọn ń wálẹ̀ sí ní tiwọn. Nínú àwọn allegations tí fi ń kà ní o, mo ti wáyà kí mo ti sọ máa iyì wípé kí ni kò ní ipò kankan, ipò tó ga jù tó ga tó ga tíyàn lè dé tíyàn pé ah, ní national, in national level wọ́n recognize lágbájá, òun ni kàn fún yàn nípò OON. Òun ò dẹ̀ tí ní mudiru ti ní. Tí Mudiru Markaz tí wọ́n bá ń ṣe program lónìí nísìnyí, ẹ lọ wòye view àwọn tí wọ́n mọ program yẹn, èèyàn bíi 5,000 wọ́n á máa wò lẹ́ẹ̀kan náà lásìkò kan náà. Èèyàn bíi 5,000 ní kíláàsì ẹ̀kan lásìkò kan náà làwọn èèyàn ó máa wò ó. Kó yá kóun náà set camera sójú, kó wá wo bó o ní ó ti rí. Òun náà máa kó òun ò nípò, òun ò níyì, òun ò sì nígbànjẹ. Ìyẹn ló fà tó fi jẹ́ pé gbogbo ohun tó bá fẹ́ sọ lọ́wọ́ nínú ìgbésí ayé ẹ̀, orí mi ń bá rí yẹn ni kó dúró nu ọ́fíìsì ẹ̀, kó wá set camera sójú, ká wo èèyàn tí ó bá wò ó, ká wo iye ọmọ kí ó tí ó ní, ká wo ìdàgbàsókè tí ó mú wá. Bàbá Mudiru Markaz, wọ́n ń lo ìmọ̀ wọn, wọ́n dẹ̀ fi ní ipò, wọ́n lo ìmọ̀ wọn, wọ́n fi ní iyì, wọ́n lo ìmọ̀ wọn, wọ́n fi ní àgbéga, débi pé gbogbo ayé, kìí ṣe Nàìjíríà nìkan, gbogbo Áfíríkà, kìí ṣe Áfíríkà nìkan, tó fi dé àgbáyé, iná ni wọ́n ti recognize pé ẹnìkan ń jẹ, ẹnìkan ń bẹ tí ń jẹ́ Mudiru Markaz Muhammad Habibullah Adam Abdullahi Ilori. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa tẹ́ ẹ máa sọ, ẹ kọ́kọ́ ṣe survey yín kó ṣe dáadáa náà kí ẹ tó jáde bọ́ta sọ̀rọ̀. Nínú ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn tí mo kọ sílẹ̀, ó ní gbogbo irọ́ tí wọ́n ń fọ́n káàkiri òun nípa ṣíṣe ìkéde ọdún àwẹ̀, nípa ṣíṣe ìkéde ọdún àwẹ̀, ìpè wọ́n ti kéde rẹ̀ kalẹ̀, àbòsílẹ̀ ń ṣe ni. Gbogbo ẹ̀yin sàlàfíà yẹn, àbòsí ńlẹ̀ ń ṣe ni. Ìmọ̀ ìjìnlẹ̀ ti fi mọ̀ wá, ó ti fi yé wa wípé kí ni a lè mọ bó o ní ọ̀la ó ti rí ní wẹ́dà, a lè mọ bó o ní wẹ́dà ọ̀la ó ti rí. Ẹ̀yin tẹ́ ń kíbò sí ẹnìkan mú ọjọ́ àwẹ̀ kalẹ̀, ẹ̀yin. Yà ẹ má bínú, nẹ́tíwọ́ọ̀kì yẹn ò ní ò ṣe dáadáa níbi tí mo wà ló jẹ́ kí n padà tún wọlé wá. Òun ni wípé ibi tí mo ti bọ̀rọ̀ lọ, ẹ sọ wípé gbogbo irọ́ tí wọ́n ń fọ́n káàkiri nípa mímáa mú àsìkò tí wọ́n gba àwẹ̀ kalẹ̀ àti àsìkò tí wọ́n sọdún, mo ní àbòsílẹ̀ yìí náà ń ṣe. Ẹ̀yin náà mú ọjọ́ ẹ̀ mú àsìkò kalẹ̀ tí nǹkan ò sì tó. Gbogbo wa ní tẹkinọ́lọ́jì ti bá nísìnyí, a wà lọ wọrí fóònù wa, a ò pé à jimá zur tábà kí ní ọ̀sẹ̀ tí ń bọ̀ o, yóò ti yí padà sí 12:19. Ẹ̀dẹ̀ ń tẹ̀lé àbẹ́ ẹ̀gbọ́n ni ẹ̀sìn ń tẹ̀lé wípé àsìkò zur nísìnyí ó ti yí o, àsìkò asiri nísìnyí ó ti yí o. Tẹkinọ́lọ́jì tẹ́ ẹ fi ń wò yẹn, ìlà àwọn náà fi ń wò ó. Àwọn tí wọ́n tẹkinọ́lọ́jì tí wọ́n dẹ̀ gbé kalẹ̀ yẹn, àwọn èèbó tí wọ́n ṣe é, wọ́n gbé kalẹ̀, wọ́n calculate ní calculation ní kinní yẹn. Ẹ́ ìtorí pé àwọn ò gbé tiwọn sórí kíni, orí àwọn kíní fóònù yìí, orí àwọn system káàkiri ní jẹ́ kẹ́ máa criticize wọn. Ẹ̀yin náà ń ṣe é láwọn mọ́sálásí yín káàkiri, àwọn mọ́sálásí káàkiri, ẹ máa ń gbé kinní kan síbẹ̀ tẹ́ ẹ pè ní kàlẹ́ndà ìgbàlódé. Níbi àwọn kàlẹ́ndà yẹn, àbí kinní kan ẹ pè àwọn kan ní solat time, solat time ní àwọn àsìkò irun. Ẹ wà lẹ pépà yẹn, oṣooṣù lẹ máa ń change ẹ̀.
Oṣooṣù òun lẹ máa ń ṣe kíni, òun lẹ máa ń change ẹ̀ ọjọ́ láti on the 1 ní oṣù títí tí ó fi di on the 30 àbí on the 29. Ọjọ́ kọ̀ọ̀kan tí àwọn time kọ̀ọ̀kan bá ń yí padà, tásì tí weather bá ń yí padà, lẹ́ẹ̀fì máa change pé ó yẹ o, òní yìí o, ó di 12:50, tó bá di ọ̀túnla yóò bọ̀ sí 12:51, tó bá di next week yóò bọ̀ sí 12:49 padà. Ilẹ̀ ń tẹ̀lé tẹ̀fín kírun, ẹ sì máa fi chalk kọ́ pé ókè o, ìrun zuru lónìí lásìkò tá a wà yìí o, ó ti di 12:21 lẹ́yìn kí lọ́dọ̀ ti yín. Irú innovation tẹ̀yìn mú wá yẹn ni, ṣùgbọ́n gbà tí kò ti tọwọ́ yín wá, ńgbà tọ́lọ́hun ò fi ìmọ̀ yẹn mọ̀ yín, animal hisab calculation ní gbogbo kinní yìí, ìgbà tẹ́ ẹ̀ ti ní mímọ̀ rẹ̀, ẹ̀ wá ń condemn ẹ̀ fáwọn tí wọ́n ní àìlè yìí tá a fi wá ń wá kíbla ike òkè o, ibo ni kíbla wà, á wà gbé àgbé kalẹ̀ báyìí, á máa wọ gbogbo mọ́ṣáláṣí ilẹ̀ ti wọ́ tán pẹ̀lú ìmọ̀ ìgbàlódé ọ̀dọ̀ tí yín. Ẹ̀yin fẹ́ gba ìmọ̀ ìgbàlódé ọ̀dọ̀ àwọn èbó, but ẹ fẹ́ jẹ́ kí technology ọ̀dọ̀ tiwa kó ṣe kíni, kó ní ìdàgbàsókè. Ẹ fẹ́ kó ní ìdàgbàsókè. Ìtẹ́ ẹ bá fẹ́ takò lára mùdírù ní kẹ́ ẹ takò, ẹ múrú wọn wá nínú ìdílé yín. Múrú mùdírù mọ́ríkàzì ẹ̀yọ̀ kan wá nínú generation rẹ. Ìwọ tó sọ pé mùdírù ẹ̀ sàfà, nínú generation rẹ níjọ́ tí Ọlọ́run ti pilẹ̀ yín tẹ́ jáde látara Ádámà, múrú mùdírù mọ́ríkàzì ẹ̀yọ̀ kan yẹn mú wá. You don't have it. Àdẹ̀mọ̀yìn akániyín kò ní wàrà tó lè fún, ṣùgbọ́n ẹ fẹ́ máa bá sí àwọn bàbá yẹn jẹ́. Kò wá sẹ́ni tó lè ríṣẹ́ wọn bàjẹ́, because iṣẹ́ Ọlọ́run lè fẹ́ bàjẹ́ yẹn. Gbogbo ẹni tó bá ti wá fẹ́ bà sí Ọlọ́run jẹ́, kó ń tọ̀hún yìí ó lọ mọ̀ pé kí ni o, tààrà òun lòun ó bàjẹ́. Àfa tí ń tó sọ̀rọ̀ tí mò ń fún lẹ́sìn yẹn, ó pèrè ẹ̀ ní Abubakar Imran mọ́lá àsán àbí kinní kan. So mo dẹ̀ rí program yẹn, mo rí níbi tí wọ́n ṣí ẹ̀rẹ̀ sí ní Darul Hijra Media, ibẹ̀ ni mo ti rí. So gbogbo àwọn allegations tó fi kan àwọn mùdírù yìí kò ń ṣe tiwọn rárá àti rárá. Eléyìí tó fi pẹ̀kun rẹ̀, òun pé kí ni ẹ ó ṣàlàyé àwọn ní ó ń takò àwọn nǹkan táwọn èèyàn ń ṣe, ìlófà tó fi jọ́ta fún un pé kí wọ́n má ṣe jálàbí má. Kèé sò ní ni mùdírù ti ń takò jálàbí. Bàbá mùdírù ní Markaz, mo wo program kí wọ́n sọ fún mi, wọ́n ní ẹ tí tọmọ bá jáde ní tọmọ bá kò lè kéwú, tẹ bá bèbè kí ni tó ń ṣe nísìnyí, yóò lóun ṣe jálàbí. Wọn pé kí ni jẹ́ jálàbí, ajá Àlàbí rẹ̀ wo ló ń ṣe? Bí mùdírù ṣe wíńdọ̀ pé ajá Àlàbí rẹ̀ wo ló ń ṣe, which means ìwọ tó o bá já, tó o bá lọ kí tó o bá jáde kó lè kí, ó gbọ́dọ̀ ní kí ni tó máa ṣe. Kò sátakò níbi wọ́n lè gbé bùkátà wá bọ́ nílé pẹ́tọ̀, àfa ẹ dákun ẹ bá mi ṣàdúà, ọmọ mi yìí olóhùn máa ń ṣe báyìí, ẹ dákun ẹ bá mi ṣàdúà, àfa ẹ dákun ọmọ yìí ń tọ̀ lé, kí nìkan tá a lè lò fún. Gbogbo yín tẹ́ ẹ̀ ń tako jálàbí yìí, ẹ̀ ń tako jálàbí, ẹ̀yin náà sì ń ṣe jálàbí. Gbogbo rúkìá tẹ̀ ń ṣe jálàbí ni. Ẹ̀ ń tako hàǹtú hàn, ṣùgbọ́n ẹ̀yin ń ṣe àgbo rúkìá. Ẹ gbọ́, ẹ̀ ń tako yíhan hàǹtú fún yàn bí i tẹ́ wàá sọ hàǹtú di àgbo ẹ̀ àmọ́ ẹ̀ ok, ẹ tako hàǹtú káwọn ẹ̀ má mọ hàǹtú má, but ẹ̀yin ń ta àgbo rúkìá. Ẹ̀ ok o, bí èèyàn bá lóhùn mọ́lá kára nísìnyí wá lókè, ẹ mú èpo ọ̀bọ̀, ẹ fi kún ẹ kí lorúkọ ẹ, ewé ewúro, ẹja ewé àkókò díẹ̀, ẹgún mẹ́ẹ̀ta papọ̀, ẹ jẹ́ kó máa fi wẹ̀sùn lálẹ́. Ẹ takò, ẹ wà ní ó dáná, ó yá kó lọ mú habatu sauda, kó wá mú un mọ́ zaitunu, kó mú un mọ́ ewé fìrìkìní kan, àwọn ewé kó ṣe kí ni, ẹ wà gún papọ̀, ẹ ní ó yá kó máa fi èyí ní tùràrí, ó yá kó máa fi omi àgbo hàntú yìí kó máa fi lu eléyìí. Ẹ̀yin náà ń ṣe é káàkiri. Gbogbo èmi ni sunna tí ẹ sunna kìlókò ẹ̀ shop tẹ́ ẹ sí kalẹ̀, ẹ sunna medicine àbí igbó ní sẹ́mi mọ́ pè náà, prophetic medicine, gbogbo ẹ̀ pátápátá jálàbí ni. You just modernize it. You are using what those that doing jálàbí using. In tí wọ́n ń lò lẹ́yìn náà ń lò. Wọ́n ń lo ewé àtegbò. Gbogbo ntẹ́yìn náà kó kalẹ̀ tẹ́ ń lò, ewé àtegbò ni. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ nílò ewé àtegbò lẹ́yìn, ẹ̀ sì máa lo tèyí tí wọ́n gbọ́ láti Saudi. Islam ò tako lílo ewé àtegbò. Ìtafẹ́ káwọn èèyàn ó mọ̀ nìyẹn. Jálàbí ṣíṣe kò kì í ṣe bídíà, nínú súnà ló wà. In tó bá ṣe ní jálàbí ló fẹ́ la fẹ́ mọ̀. Má ṣe gbájú ẹ̀.
But kán wá kán kó bùkátà wọ́n pé tọ̀ ipò yìí tá ń lé ẹ dákun, ẹ bá wa bẹ lọ́hùn tí ń jẹ́ bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹ bá wa bẹ lọ́hùn kọ́ lọ́hùn yọ̀ǹda ẹ̀ fún wa. Àwọn àgbàlagbà ó sì bẹ lọ́hùn. Ètò báyìí pé ó dáa náà, ẹ ṣe sàárà nǹkan báyìí o, eléyìí owó àdúrà o, n ti jẹ́ jálàbí òjò bá ń lọ. But ẹ ti yí jálàbí yẹn pẹ̀lú nǹkan tí ò dá débi wípé tó bá rí àfa pé àfa yẹn ń ṣe jálàbí, wọn á máa fojú ẹlẹ́bọ wò ó. Ẹni tẹ́ wá paint ní fọ́tò pé ẹlẹ́bọ nìyẹn, òkè wọn ò wá gbé yẹn lọ sọ́dọ̀ rẹ̀, wọ́n wá gbé wá sọ́dọ̀ yín. Ìtẹ́ ni yóò ṣe fún lọ́dọ̀ rẹ̀ náà lẹ́yìn náà ṣe fún. Táwọn àfa bá kóra wọn jọ nísìnyí tí wọ́n lọ́ọ́ ṣàdúrà, wọn lọ ké Quran nínú ilé ẹnìkan, ẹ̀ẹ́dì bídíà ni. Ẹ̀yin sì ń gba àwọn ẹ̀ sọ́dọ̀, ẹ̀yin náà ń ké Quran fún wọn, ẹ̀yin lẹ́ ń ṣe rúkìá. So a nílò insof, a nílò insof. Ẹni tẹ́ ni wọ́n ń ké ń takò jálàbí yìí, èmi lè sọ ọ̀kan bẹ́ẹ̀ nù àwọn olóṣèlú wa nígbà election tó kọjá lọ. Lóòótọ́ kò wọlé, ìsì ń lè padà nísìnyí, kọ́lọ́n kó bá gbé dépò náà. Nígbà ó lọ́ọ́ bá ẹni tẹ́ ní ń takò jálàbí yìí nínú ọ́fíìsì ẹ̀ ni wọ́n ti ró ẹni yẹn ní ìró funfun, ìró aṣọ funfun. Nínú ọ́fíìsì ẹ̀ ni wọ́n ti ró ní ìró funfun, tí wọ́n dẹ̀ ní kó jókòó sílẹ̀ lẹ̀. Kí ni tí wọ́n ń ṣe yẹn? Wọ́n ń ṣe jálàbí, wọ́n ń ṣe jálàbí. So àti wá máa ẹ máa paint àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn dáadáa, àwọn mùsùlùmí, ẹ̀ ń paint wọn lọ́dà burúkú, ẹ̀ ń lẹ ókọ tí ò ṣe mọ́ wọn lára, ẹ̀ ń fi ìròyìn tí ò dá ròyìn wọn, ẹ wá ń fi ìròyìn dáadáa ẹ fi ń ròyìn ara yín tẹ̀ ń pẹ́ yín náà lèèyàn burúkú. Èmi ń sọ, màá sì máa sọ o, òdodo yìí ò lè ní ká má sọ òun. Tọ́lọ́hún ó bá pa wá, kó pa wá sórí òdodo, kó já bóun dáadáa. So gbogbo ń tẹ́ kàkà ní àwọn allegations yẹn kò ń ṣe ti Mudirul Markaz, kò dẹ́ ń ṣe ti ọ̀kankan nínú àwọn àgbààgbà wa nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, bí kò ṣe wípé in tí ó ń kálukú wa ń sọ tá a sì ń jà fún. Ẹ sọ fún àfáà náà Abubakar Imran Malasan kó sọ fún ẹni tí ń báàkì lẹ́yìn rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn ẹni yẹn pé kí ni kó ṣàlàyé bó o ló ti jẹ́ nínú ilé tó ti jẹ́ ìmáàmù ni. Tó bá jẹ́ pé irọ́ ló pa tó fi débẹ̀, kó gbé e jùlẹ̀. Mò ń gbọ́ tọkàn náà àwọn tó fi joyè níjó ní wọ́n sì pè òun náà ní ṣé barrister kọ́ ni wọ́n pè é ní. Sọ wípé nígbà náà nǹkan sẹ́ o, èèyàn lè parọ́ lórí ipò, kò sí iṣẹ́ ìyá ibi tó ti ní kí wọ́n yọ ẹni tó bá parọ́ lórí ipò. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àáfà ẹ tó pè láàfà pé èèyàn lè parọ́ lórí ipò, kò sí iṣẹ́ ìyá kan tó ní kí wọ́n yọ ẹni tó bá parọ́ lórí ipò. Subhanallah. Aina al-ikhlas, aina as-sidq, aina al-adl, aina al-haq, aina al-insaf? Níbo ni déédéé wà? Níbo lòdodo wà? Níbo ni ìsàfọ̀mọ́ wà nínú gbogbo ọ̀rọ̀ àti ìṣesí yín tẹ̀ ń ṣe? Ìwọ tó wá ní kò síbi tí ẹ̀dá ti sọ yẹn, ó ti gbàgbé àyà Qur'an níbi tọ́lọ́run sọ pé inni ja'iluka linnasi imaman fún ànábì Ibrahim. Qala wa min zuriyati. Ànábì Ibrahim sọ pé Ọlọ́run má ṣe mí nìkan ní ìmáàmù, má ṣe mí nìkan láṣáájú, ṣe nínú àwọn àrọ́mọdọ́mọ mi náà ní ìmáàmù ní aṣáájú. Ọlọ́run wá ń dá Ibrahim lóhùn wípé qala la yanalu ahadi zalimin. Ọlọ́run sọ fún Ibrahim pé in tó tọrọ yẹn, èmi Ọlọ́run ó ṣe fún ọ, ṣùgbọ́n ẹni ó bá dábìlábòsí nínú àwọn àrọ́mọdọ́mọ rẹ, wọn ò ní rípò aṣáájú dé. Kódà tí wọ́n bá débẹ̀, wọn ò jábọ́. Áyà táwa gbẹ́sẹ̀ lé nìyẹn. Áyà wo ni wọ́n wá gbẹ́sẹ̀ lé pé téèyàn bá ṣe àbòsí àbí tó bá parọ́ lórí ipò, èèyàn ò gbọ́dọ̀ yọ? Èèyàn parọ́ lórí ipò, ṣé kò ní máa parọ́ lórí ipò yẹn náà? Ẹ̀kọ́ wo ló fẹ́ kó àwọn títún ń bọ̀ lẹ́yìn náà? Ẹni ẹ fi ṣaṣáájú tó jẹ́ òpùrọ́, ẹni ẹ fi ṣaṣáájú tó jẹ́ alábòsí, ẹni ẹ fi ṣe aṣáájú tó jẹ́ àdàlú, tó jẹ́ mọ̀dàrú, ẹ̀kọ́ wo ló fẹ́ kó àwọn tí ń bẹ lẹ́yìn, àwọn tó fẹ́ máa wò ní àwòkọ́ṣe? A gbọ́dọ̀ ṣe déédéé, a gbọ́dọ̀ ṣe dọ́gbadọ́gba, a gbọ́dọ̀ ṣètò òdodo pẹ̀lú gbogbo tá a bá fẹ́ máa ṣe. Àbí Ọlọ́run Ọba kó ṣe àtúnṣe ẹnì kọ̀ọ̀kan wa. Kò sẹ́ni ó máa níwájú Ọlọ́run, fúnra Ọlọ́run òun ni kó ṣe àtúnṣe wa. Ìyìn tá a bá ń ṣe tí ò bá dáa, tá a bá rí ẹ̀pẹ̀ wá lákèsí pé nítorí ṣe yóò dáa o, ìyìn tí máa ń dáa, tí máa ń jẹ́ iyì ọmọ èèyàn, òun ni kó sì pa kíní ọ̀hún tí kókó nídìí ẹ̀. Kọ́lọ́n kó tún wa ṣe, àtẹ̀yìn àtàwa, kọ́lọ́n kó tún wa ṣe. Islam l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Nípínlẹ̀ Ọ̀yọ́, má jẹ́ ó dàrú. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run má jẹ́ ó dàrú. Kọ́lọ́n kó mójútó ẹnìkọ̀ọ̀kan wa. Má jẹ́ arúgbó, má jẹ́ arọ́tẹ̀ o. Eléyìí ni àlàyé ráńpẹ́ àti ìdáhùn ní ṣókí fún àfa Abubakar Imran Mọ́láàsán. So kó sọ ohun tí ó bá máa sọ jáde síta, kó dẹ̀ fi ìbẹ̀rù Ọlọ́run kó fi kún ọ̀rọ̀ ẹ̀ tí ó bá máa sọ. Azza wa salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.